Káàbọ̀ padà. Ẹ mọ̀ pé ká tó lọ sílé agbára lẹ́ǹkan, mo sọ fún yín, mo láwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Pàápàá bẹ́yìn náà ti mọ̀ pé àwọn kan wà tó yẹ pọ́nṣẹ̀ kan JAMB nísìnyí, wọn ló tẹ̀sí close mi gbọ́dọ̀ ìpọ́n ló close in last week, àbí?
Last week ló close.
Ẹ̀hẹ́n, àwọn kan wà irú wọn yẹn tiẹ̀ mo fi pé tó yìí gan tẹ̀ tó mú nókùnkùn dùn jù.
Ọ̀ àdẹ̀mọ̀ àti mọ̀ bóyá wọ́n máa extend
Àwọn kan náà dàbẹ́ pé already wọ́n ti gbérù gbèsè yẹn. Kí lẹ́yìn fíw, kí lè ro wọn?
Àwọn kan tẹ̀ ṣì wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó sì ń bá fà lọ́wọ́.
Òun la máa sọ lórí ètò. Ẹ̀ ń wò pé, "Ah, kí ló ń sọ? Wọ́n kàn ló kí ni, kí ló ń wí?"
Pé kí là ń wí?
Ah, jájá wọn sí. Òun náà ni pé kí ni èrò wa nígbà tí ẹlòmíì bá ní òun fẹ́ ṣe course kan báyìí?
Tó bá ní òun fẹ́ ṣe bóyá bíi medicine.
Medicine, àgàgbà tó bá wà kékeré, "I want to be a doctor, I want to be a lawyer, I want to be an engineer."
Be a lawyer, Engineer,
Mí ni wọn tó bá ti kọ JAMB báyìí, a kò lè fún wọn ní ṣèbẹ́ ẹni tó bá ṣe ẹni tó fẹ́ ṣe Agric tiẹ̀ dà, wọ́n sì lè fún ní education, biology, ṣùgbọ́n tó ń múra wọn náà ni.
Ẹni tó fẹ́ ṣe medicine tán lọ fún agric. Ẹ ọ̀tọ̀ mọ́ra àwọn kan lọ fún ní fine art.
Fine art ẹ̀bí ẹni tó fẹ́ kó fẹ́ ṣe journalism, wọ́n ṣáà, but kí ni ẹlòmíì adé rò pé, "Ah, jẹ́ ń gbà bẹ́ẹ̀," ẹlòmíì dáadé ní òun ò gbà bẹ́ẹ̀. Wọ́n lá máa sọ lórí ètò lónìí. Àìmọye àwọn tó ti ṣe irú nǹkan báyìí tó dẹ̀ ti ṣẹlẹ̀.
Èmi tí mò ń sọ̀rọ̀ yìí gan kọ́, wo ti ṣe mí. Ah,
Jẹ́ wọn kọ́ béèrè, ọdún mélòó ló kó tó wọ school náà?
Tí mo lò kí n tó Mo young now.
Lẹ́yìn ìgbà tó parí secondary school. Mo mọ̀ pé young nígbà tí bẹ lórí ètò.
Ìwọ wá
ọmọ kékeré ní ẹ̀ ìjọ ọmọdé àná ni.
Kí n tó wọ school, mo lọ Mo lọ bí 2 years.
I know you are young. 2 years, ó pẹ́ nílé rárá.
Ìwọ ńkọ́? Ìwọ ńkọ́?
2 years náà lèmi náà lò, but tó bá rí àwọn ẹlòmíì tó bá fún ẹ experiences wọn báyìí, ẹlòmíì á sọ fún ẹ 6 years, 7 years.
Ẹ̀rọ á bà ẹ́. Ah, Adẹ̀sùn lóun sì fẹ́ wọ school náà.
Lórí ọ̀rọ̀ tàyín sọ yìí náà ni, lórí ọ̀rọ̀ pé course tó ń èèyàn ṣe, téèyàn ò bá get ẹ̀ at the end of the day, kí lẹ fi pé yẹ kéèyàn ṣe?
ọ̀n fún. Kò easy. Ṣé kí n fi tèmi ṣe example fún ẹ?
Àtúnyẹ̀ la ṣe wà lórí ètò.
Sórí kí n tó kúrò ní, mummy máa ń pè mí ní wọ́n máa ní, "Ah, kí ló course olú ẹ̀sọ́?" Máa ní, "Ah, computer science ni mà." Ṣùgbọ́n mummy gbé gbogbo àwọn computers tó wà nílé, mo máa ń tọwọ́ bọ̀ lójú, máa ń ṣe. Mummy máa gbé, "Ah."
Ọkọ̀ rí sùúrà ẹ̀ lára ẹ̀ pé, "Ah, ọmọ mi yìí."
Ọmọ yìí, ẹ̀bùn tọ́lọ́run fún látọ̀run lélẹ́yìí o.
Àwọn àgbà wọn lóye làgbà wọn.
Ẹ oyè làgbà. Ah, ọ̀nà ó mọ̀ pé ó ti ń bá mi rìn, ó ti mọ gbogbo àwọn. So mo ṣáà máa ń tọwọ́ bọ̀ lójú wọn pé, "Ah, kí ló fẹ́ study?" Mo sọ pé, "Ah, mummy, computer science náà." Ah, kó tiẹ̀ tó wí gan-an, gan tiẹ̀ ti mọ̀ pé ibi tó ń lọ lílé. Wọ́n ti máa engineer náà máa ń pè mí. Wọ́n tiẹ̀ anything tó bá fẹ́ ṣe nílé, wọ́n tiẹ̀ pè mí ní, wọ́n pè mí lákìyẹmí, wọ́n máa ń engineer, engineer. Ìgbà tí JAMB dẹ̀ ṣe lóòótọ́, a dẹ̀ fi computer science sí, a dẹ̀ ń fàdúrà tì lẹ́yìn. Wọ́n bá ní admission ti jáde o, pé ká lọ wo list wa o. Inú mi dùn bí mo ṣe rọra orúkọ mi. Ìgbà tán kọ sílẹ̀ báyìí, Wọ́n fún mi ní accounting.
Kí ló fẹ́ báyìí? Ah, wọ́n mà nice o.
On nice kí ni? Science students ni mí nígbà tí mo wà ní secondary school.
But dúró, ìgbà tí wọ́n fẹ́ kọ JAMB, kò yé mi. Ah, báwo lè science student wọ́n fún yín commercial course?
Kò yé mi.
Ṣọ́ ṣe mistake ni?
Ah, kò yé.
But really, Ọlọ́run sì gbàdúrà ẹ̀.
Mo rò pé mistake náà ṣe. Máa yẹn wá ní, "Ah, no, no, lọ tún wò next day." Mo tún lọ tún wò next day, orúkọ mi náà mo ṣe rí.
Báwo lè fẹ́ ní accounting? Kí ló ní ṣe?
Mo máa ń wò pé, ah, computer science, ah, accounting, ah, science student, pé ah, how come now? Well, mo bẹ̀rẹ̀ 100 level.
Jóná, ṣé wàá wọlé fún course accounting yẹn?
Ah, mi ò ní choice. Wọ́n sọ pé is either
Báwo ló ṣe wá ṣe registration? At least o láwọn nǹkan tó máa ń lò fún accounting náà, ò ṣe commerce, ò ṣe accounting, báwo ló ṣe science student?
Ìyẹn ò kàn wọ́n. Má jẹ́ kí n ṣe school mi, ìyẹn ò kan school mi.
School wo ló lọ?
School wo ni mo lọ? Má béèrè lọ́wọ́ mi.
Má jẹ́ n fi ẹ́ pa.
Má béèrè lọ́wọ́ mi.
Torí mo No, dúró, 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 ẹ̀yẹ́ra lé, dúró, ẹ̀mọ̀ kẹ́ máa ti máa support mi lórí ọ̀rọ̀ yìí o.
Kí ló kàn pẹ̀lú school tí mo lọ?
Kátẹ́gbà pé JAMB tiẹ̀ ṣe mistake, tó bá fẹ́ ṣe registration, àwọn kọ́kọ́ mọ̀ àtẹ́kọ́ máa ní criteria ní kó tó wọ school, requirement fún accounting.
Fine.
Ah, I know math is there, but that course is accounting tó tẹ̀ jẹ́ pé kíní gan tó wò ṣe ní O level, báwo yẹn fún ẹ?
Fine. But some schools, ṣé wọn pé some schools kò kàn wọ́n.
So just enter.
Like my school now, technology school ni, technology school.
Irú wa ògiri wá. Irú wa ògiri wá.
5 years. Eh? Kí ló sọ?
Irú ni kò yé mi, ó ní àwọn school kan ò bọ́dà.
Irú wa ni. No, wọn as in standard wọn ò lè fi compare now, ò lè fi compare school
So that means Má yẹ kí n fi ẹ pa lórí ètò yìí o, pé standard Because ẹ̀yin aláṣẹ ń gbọ́ o, kó yẹ kí school tó ní standard.
Ta ló fẹ́ fi pa? Mo mú rẹ wálé ní.
Mo yẹ kí school tó ní standard.
Mú rẹ wálé ní.
Nígbà tó fẹ́ lọ fún accounting, ó dẹ̀ ṣe account rárá nígbà tó wà ní O level.
Yes.
O ṣe commerce àbí government? Kí science science mímì náà. O ṣe commerce, o ṣe anything.
Commerce, yeah, mi ò ṣe government.
Wọ́n dẹ̀ ní o fẹ́ lọ fún registration, wọ́n dẹ̀ padà pé, "No, you should have this." That means school yẹn, ah, sorry to say, kò yé mi.
Kí ló sọ? School yẹn.
Ó ní wọn mind àbí?
School yẹn, kí ló sọ?
Wọn mind kò lè wọlé.
Ṣé wọn kàn wà? Ṣé wọn pé school yẹn gan wà?
Wọ́n yẹ kó máa wà náà, that's ó yẹ tó ṣe ń wò wá yẹn gangan mo ṣe like ẹ̀.
Tọ́ bá wá gbé ẹ.
So wọ́n mọ̀ pé ó yẹ kó question irú admission bẹ́ẹ̀ yẹn. Ó kàn ti ṣe tán ni, ó ti late. Ó yẹ kó máa question.
Kò kí ń ṣe mi, kò tiẹ̀ kí ń ṣe mi nìkan.
Iṣẹ́ wọn ni kò bọ̀ naturally, bọ̀ ọmọ kéko right. Ordinarily, ọmọ kéko right. Admit.
Tó bá sọ bẹ́ẹ̀.
No, no, kò right. But báwo ló ṣe cope? Èèyàn tó ṣe commerce, tó ṣe accounting.
Fine.
Carry over máa gùn gan ní
Ta ló sọ bẹ́ẹ̀? Ta ló sọ bẹ́ẹ̀? Mi ò ní ju four carry overs lọ ní first semester. But fine, mi ò wait.
No, No, tún bẹ̀ yẹn sọ dáadáa. Ó ní ó ní ju four carry overs, sálẹ̀ bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀. Course wo ló ṣe?
Course mo ṣe?
How many courses did you take now? 100 level.
Ah ah.
No, I mean, it's my time to shine
Mo fẹ́ máa ó fẹ́ gbogbo nǹkan tí mo ti gbàgbé.
Program èmi ni program ilé ni yìí. Ah, mo wà like topic yìí o. Ó jẹ́ ìjẹ́wọ́ four carry overs. Ó ní mi ní ju four carry overs
Out of wá ṣe gbọ́ yòókù, wá ṣe gbọ́ out of.
Out of kí ni? Mo béèrè ò dáhùn ni.
Out of 10.
Ó gba 6 over 10.
Yeah.
Àwọn six yẹn gan kan.
Ìgbà tí result mi jà, tí mo fẹ́ lọ gbà lọ́wọ́ HOD mi.
Ó tún wá congratulate ẹ.
Ó ní, "You fail woefully." Mo ní, "Ah."
Ṣé òwò àfihàn?
Ó tún fi woefully sí.
O fail ni. Tó bá ní o fail, o fail.
But thank God, jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan fún ẹ. 5 years náà mo ṣe lò, mi ò ní extra, you see.
But do you know that pé o fail yẹn gan kò really ṣe fault ẹ?
Yeah, mo Because wọ́n fún mi ní condition pé is either kí n gbà or kí n forfeit admission yẹn, kí n gbàgbé ẹ̀.
Because mi mo imagine yàn tó. Nǹkan tí mo sọ yìí, all the same ló ṣe sọ pé ó ṣe course, because àwọn kan wà tẹ́ pé sórí ká ló sọ pé ó lọ fún computer science nísìnyí, tó fún ẹ ní computer education, àbí kí la máa pè, tó fún ẹ ní chemistry, tó fún ẹ ní any science related course, ó mọ̀ pé ó sì lè wo pé à field mi ni.
Computer science, yeah. Yeah, mo ṣì lè cope, yeah.
But mo imagine tó o ṣe irú nǹkan because wọ́n lè feel pé àjọ ń ṣeré pẹ̀lú kìíní. A lot of people ló máa jẹ́ pé carry over tó máa ní gan wá fún extra year.
Jẹ́ kí n sọ, ah, ó tún sọ ni.
O kò ní luck ní pé just four carry overs ló ní ní 100 level, because èmi gan mi rò pé mo máa lè cope nínú field yẹn.
àìmọye àwọn tó ní extra. Mi ò tiẹ̀ lè cope.
No, for real, I would not even go for it because nǹkan tí mo ò ṣe rí mi ṣàkà mo mọ̀wé jù ẹ lọ, my friend.
O ò tiẹ̀ lè cope ni. O ò lè cope ni. Láti bó sí bro. Láti bó sí Course ló study?
Ìwọ́n tó ní four carry over tó tún sọ̀rọ̀. Ah ah, marine science mo ṣe.
Course ló fẹ́ ṣe?
Fisheries. Èmi irú nǹkan bẹ́yẹn náà, èmi náà mo jẹ́ irú nǹkan bẹ́ẹ̀, but èmi ò really ṣe pé fault lọ títí. Nígbà tí mo ṣe pedigree, mo gbà wọlé hàn pé à báwo lè pẹ́ ilé sáré lọ fún pedigree. Ok, nígbà yẹn wọ́n ní gbà biochemistry mo fẹ́ ṣe, mo fẹ́ biochemistry mo fẹ́ ṣe. So mo rántí gbà yẹn dọ́yọ̀ náà sọ kódà kéèyàn máa gba ìmọ̀ràn àgbà, especially tó bá ti jù ẹ lọ, kí n ṣe bírù tiẹ̀ yàrá lé.
Àwọn àgbà, bí àwa báyìí.
So gbà yẹn mo ṣàfẹ́ wọlé, mo ní biochemistry mo fẹ́ lọ fún bó mo kí at times náà kò kí n ṣe really cut off mark, ó tún depend lórí àwọn ọmọ èrò tó fẹ́ lọ fún particular course kan ló máa ń determine the cut off of that course. So gbà yẹn mo ní lecturer kan gbà yẹn tó mú mi gẹ́gẹ́ bí àbúrò.
Gẹ́gẹ́ bí?
Àbúrò.
Gẹ́gẹ́ bí?
100 level mi tí mo tí really já. Ó mú mi gẹ́gẹ́ bí àbúrò, sọ fún pé àbúrò, bó ṣe lọ fún environmental management and toxicology, ó máa ṣe dáadáa, it's still related to biochemistry. Ṣé mo kí biochemistry èrò pọ̀ lórí ẹ̀? Ẹ̀yin ará ilé, tí mo ṣe ń sọ ẹ̀ má àfi à ń fún yín ní experience wa ni. Ẹ̀yin tó bá jẹ́ pẹ̀sẹ̀ kọjá pàápàá ní tó yẹ kẹ́ máa kọjá, ẹ jẹ́ kó jẹ́ nǹkan tó yẹ pé ẹ máa mú dání sọ́wọ́ ọ̀tún yín àbọ̀wọ́ òsì, tó bá yẹ kọ́wọ́ òsì lẹ fi ń jẹun.
Ẹ fi tèmi
ẹ fi tọ́ sọ́ọ̀tún. So ìyẹn wá ní kí n lọ fún, mo ní no, environmental mi ní pé mi ìfẹ́. Ó ní lọ fún EMT. Mo ní rọ o, ah, biochemistry ni mo fẹ́ lọ fún and then I'm going to meet up. Ó ní okay, àbáṣe exam. Gbà tí mo ń biochemistry fún mi, mo bá mú second choice chemistry. Chemistry ni. Ah, àkàkọ́ ilẹ̀ kìí tẹra kúnra mi lé and mo kí àwọn courses yẹn náà kẹ̀dẹ̀ rí, wọn sábà rí ga second choice. N bá mú second choice chemistry. Nígbà tá a bá ṣe exam, ó bá ní cut off mark biochemistry, ó bá ní 65.
Kí ló dé ni?
Pàdé ẹ̀ dẹ̀ ní 62.
62. Ó máa mọ orí díẹ̀ náà.
Jesus Christ. Mo mọ̀ wé jẹ́ ń land. Ah, tí mo ṣe rí 62 báyìí, ó mọ nǹkan tó wá ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Environmental management and toxicology tó ní kí n mú yẹn, 60. Ló bá ní Jésù, kí ló mú mi tí mo gbọ́n nǹkan tẹ́ni yìí sọ pé bí ẹ máa fún mi second choice mi? Irọ́, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó mọ èèyàn tó ti tò fún chemistry, wọn ti ẹ̀rí gà second choice.
Kí ló wà fún yín?
Wọ́n fún mi marine and fisheries nìyẹn o. Àṣàlẹ̀ ń jẹ́ kí ni wow, àṣàlẹ̀ ń jẹ́ kówó jóná. That kind of money fún pedigree, so you have to go for it. But nǹkan tí mo kọ́ lẹ́yìn No, I could cope because science related courses náà, but the fact that pé that wasn't what I wanted to do.
Ó sì pay wọn. Of course. Tó fẹ́.
Nǹkan tí mo fẹ́ ṣe kọ́ yẹn. Ká ní pọ̀tẹ́ fún mi chemistry, màá sì rò pé àjẹ́ ń ṣe. But mo feel pé ah, káde ni mo ti gbọ́n nǹkan tẹ́ni yìí sọ, because mo realize pé gbogbo àwọn tó ṣe biochemistry àti EMT yẹn, wọn ti final year nìkan ni courses ní àwọn nǹkan tó ń ṣe yàtọ̀. Most of everything they be doing, ah, ó wá dùn mí pé ká ní mo dé gbọ́n nǹkan tẹ́ni yìí sọ.
General course náà máa ṣe.
Wọ́n ní àmọ́ lọ ṣe change of course.
Wọ́n dẹ̀ ti pay.
Irọ́ ni, kò possible, because a lot of people gan ti wò pé àwọn náà fẹ́ tó sẹ́yìn kọ́sẹ̀ ìyẹn ní experience tiwa. A lot of things sí ìbọ̀tán ká tó máa sọ Èmi ò ní carry over.
Ṣé wàá ti rí i pé mo mọ̀ rí jù ẹ lọ báyìí?
Kí ló ń ṣe ẹ́ mi?
Not how far, but how well.
Despite the fact pé Listen, despite the fact pé course yẹn kò ṣe course tó ń wù mí, 100 level báyìí, nǹkan tó yẹ kí n popular ni mo dust ẹ̀ ní. Kí ló ń ṣe ẹ́? Mo ṣe wọlé ní 100 level.
Oh, torí wọ́n súnmọ́ àwọn lecturers náà.
Súnmọ́ ta ni?
Ó súnmọ́ wọn.
Lecturer mi gan-an bí alọ́mọ̀ mi ò ti part three.
Ṣe bóbìnrin ni ẹ?
Torí ní just four carry over.
Gbogbo nǹkan tẹ́ lò, gbogbo nǹkan tẹ́ ní náà máa lò fún
Ẹ má gbọ́, four carry overs, man.
Jọ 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 jọ.
Jẹ́ ká link ẹ jẹ́ ká gbọ́ nǹkan táwọn èèyàn wá sọ tí ẹ láti sọ yẹn o.
Ok.
Èmi náà mo dẹ̀ ti sọ yẹn.
Ń gbọ́.
Ẹ jẹ́ gbọ́ nǹkan táwọn èèyàn wá sọ lórí pé course tó wọ́n fẹ́ ṣe, ṣóun ni wọ́n fún un, àbí nǹkan tí òun wọn tó fún wọn yẹn, ṣóun náà ní kọ́ tẹ̀lé, àbí tí wọ́n ní ọ̀dà?
táwọn èèyàn sọ láìjáre.
Kí ni èròǹgbà wọn lórí pé course téèyàn fẹ́ ṣe?
Kí lè èròǹgbà wọn lórí Kéèyàn fẹ́ ṣe course báyìí, kí school wa lọ fún yàn ní another course?
Kí lẹ̀yin fi pẹ̀ nípa ẹ̀? À ń bọ̀.
Tó bá jẹ́ medicine mo fẹ́ read, wọ́n wá fún mi l'account pé mo máa lọ fún in case mi lè jókòó sínú ilé. Ìdí ni pé tí n bá jókòó sínú ilé náà, kí ni mo fẹ́ máa ṣe? Kò sí nǹkan tí mo fẹ́ máa ṣe ju ṣé mo fẹ́ máa jẹun, kí n máa jí, kí n máa sùn ni. So mo máa need àti kí n lọ fún, so màá lè fi yẹn catch brain mi, build ara mi up. Ẹ kò bójúmu náà bọ̀, ìgbà tí situation Nàìjíríà náà, èèyàn ò ní choice, èèyàn máa ṣe ni.
Ok, tó bá jẹ́ pé nǹkan tó bí wá yẹn pé ká ṣe àpá ṣe JAMB, wọ́n dẹ̀ wá result wá jáde, ó dẹ̀ jẹ́ pé engineering mo lọ study, wọ́n dẹ̀ wá fún wa pé ká máa ṣe medicine lọ, èmi prefer bóyá kí a ṣe èyí tí ó fún wa yẹn pé ká ṣe, at least part of it náà ni, and a lè lọ kọ́ engineering yẹn ní ìta, ká lè add knowledge mọ́.
Mo ní to me, mi ò lè ṣe, torí at least science student ó different sí commercial and nǹkan tó study yàtọ̀, so I rather stay, yeah. And I can find something doing between some years before I get in.